Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni dà ẹni. Ẹni ó yẹ jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀sùn ẹ̀sùn sẹ́yìn. Àti sọ tẹ́lẹ̀ pé tí ìyá ọlọ́mọ bá ti dé, àfẹ́jẹ́ kẹ́nikẹ́ni máa rìn lójú agbo. Ẹ jọ̀ọ́, ẹ̀sùn sáyìn, everybody, ẹ lọ jòkó, ẹ jọ̀ọ́, ẹ lọ jòkó, ẹ lọ jòkó, kámẹ́rà, ẹ jọ̀ọ́, ẹ̀sùn sẹ́yìn, all journalists, ẹ jọ̀ọ́.
Ilé ìbáyìí.
Orí, orí, orí.
Wàá rẹ̀yìn òdì, àjíǹde á máa jẹ́ wọ́n. Wórí, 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 ọ̀tá ní òkú, tókò òkú, kéńké ìjà lọ́rùn, àbáyé sáyé, owó rà kẹrọ̀, ọjọ́ rà dalẹ́, ọjọ́ ọ̀kẹ́rà gbàgbẹ́rẹ́, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, kò ní rí fúlára ọmọ, kò ní ròjòjò ayọ̀, ìwọ náà máa bá, wọn lè fọlọ́ ní sí ọ, ojúmọ́ rẹ ló máa mọ́ ọ, ọ̀nì rẹ ló máa bá ọ sáyé rẹ, okùn ayé ní jámọ́ lọ́wọ́, ayé rẹ abínú rẹ o, wàá jópẹ́, wàá yọ̀pẹ́, Ọlọ́run àfi ìbàdí Ọlọ́run bàbá, àbímọlẹ́ lọ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.